Ló ṣe wá jẹ́ pé irú jàgídíjàgan irú ọmọ báyìí ló máa end up pẹ̀lú ọmọ mi.
Sáwọn náà máa sọ fún mi ẹni tí máa fẹ́ àtẹni tí kò yẹ kí n fẹ́ ni kí ló ṣẹlẹ̀? Ẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ kò bá kún gbé.
Awòdì òkè lọ́rọ̀ ẹ̀ tí ò mọ̀ para rẹ̀ wò ó rí mi rí àmọ́ ti gbá mi ní kórè.
Mo padà fọwọ́ ara mi ṣera mi.
Wọ́n máa mú mi lágídí, wọ́n máa bá mi ṣàwọn nǹkan tí ó wù mí. Bí mo ti ń try láti gba mi sílẹ̀, mo kàn mú fọ́ọ̀kì mi mọ́ egún ìyá ẹ lọ́rùn nìyẹn. Mo gún ó dì gan.
Imí tíntín lórí àwo gbẹ̀gìrì. Ọmọ yẹn victim of rape ni.
Ládùúgbò mi, ó kàṣẹ, ó gbà yẹ pé etí òkú wà lè jágbá sórí irọ́ ni. Ẹ nà ìwọ ní ìwà ni.
Àsìkò ti tó fún ẹ láti kórè iṣẹ́ aláìmoore èlò tó gbé látọjọ́ tó pẹ́.
Kofi dey see, she no wan talk yeah. Kofi ti rí, kò dẹ̀ fẹ́ wí. Ohun tójú Kofi ti rí, ṣe sọ. Ohun tójú Kofi ti rí o, kò má ṣe wí. Kofi dey see o, she no wan talk yeah. Kofi ti rí yeye, kò dẹ̀ fẹ́ wí. Ohun tójú Kofi ti rí, kò ṣe sọ. Ohun tójú Kofi ti rí o, ó pọ̀ gidi gan. Zina oi neuhe, zina yi, suma suma suma. Ìjẹ̀mí ló kúrò mí lè kó ló máa ro Kofi. Kúrò mí lè kó lè ná sunumunumu Kofi. Kofi dey see, she no wan talk yeah. Kofi ti rí ṣùgbọ́n kò máa fẹ́ wí. Ohun tójú Kofi ti rí kò ṣe sọ o. Ohun tójú Kofi ti rí ó pọ̀ rẹpẹtẹ.
Ọlọ́run nìkan ló yé.
Ẹ tẹ́tọ́ ayé bíbá irú ọmọ bọ́jọ́ ìjọ lọ.
Kí ni? Àǹtí, kí ló ṣẹlẹ̀?
Tí ẹ ti gbàgbé pé Nàìjíríà ni mo wà. The song is too local. Ẹ pa better still, please.
Àǹtí, kí tí mo play yìí kò tí ì pariwo jù náà.
It is too local.
Local. Kí wá ní kí wá ṣe sí?
Ẹ jọ̀ọ́ ẹ pa.
Kí n pa?
Ẹ pa.
Mo ti pa.
Niko imanse Satani kan ila weko yakuna se Satani kan ila oto udo weno e oto udo weno to Satani jigwe na kwana Jesu je ojo basana jigwe na kwana Jesu je ojo basana ah Jesu mawe mi na ewa ide.
Hello.
Ẹlẹ́mi olójú edé.
Mo pè mí báyìí mọ́.
Ọlọ́run á jẹ́ kó jẹ́ pé wọ́n ló máa pa mí. I'm telling you.
Ibo ló wà?
Ibo mo tún fẹ́ wà, mo wà lé.
Kí ló ń ṣe?
Mo ń ṣiṣẹ́ ilé lọ́wọ́.
Wọ́n máa bọ̀ wá bá mi lótẹ̀ẹ̀lì tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì mẹ́jọ. Mo ti mẹ́sẹ̀.
Ọ̀ ń lè wá o, ibo ní sọ fún màdàmú pé mo ń lọ.
Má worry, ṣebí ìyàwó mi ni. Màá pè, ok? Mo mọ nǹkan tí màá sọ fún un tó máa fi jẹ́ kó jáde.
Ó dáa, ó dáa.
Fọkàn ẹ balẹ̀. Ẹ má worry, màá pè é sìn.
Bó bá ti pè wọ́n kó sọ fún mi, ń kùn lé.
Ah, tó bá ṣáà ti jáde, ìwọ pè mí.
Ń rí ọ láìpẹ́.
Má worry. Ó máa rán iṣẹ́ sílẹ̀. I'm telling you, ó máa jáde wá bá mi. Mo ti miss ẹ dáadáa. Ẹlẹ́mi olójú edé. Túlẹ̀, túlẹ̀. Love you, darling.
Èmi náà lọ fún ẹ, ó dàbọ̀.
Ẹ̀yin tá a fi ṣàwòkọ́ṣe, ṣe lẹ́ ń dojú tì wá. Ẹ̀yin tá a fi ṣe role model.
So, I've told you that any number multiplied by 0 is 0, okay? So, for example, if we have 2 times 0 is equals to 0, yes. So, if we say 3 times 0 is equals to what? 0. Clap for yourself. So now we say 4 times 0 is equals to what? 0. Yeah, take a drink. For a job well done. Okay. All right. So, I told you that any number multiplied by 0 is 0, okay?
Mommy, your phone is ringing.
Ah, thank you.
Okay.
Oh, it's your dad.
Hello there. How are you? Mo ti ń pè látàárọ̀ náà. Kí ló ṣẹlẹ̀?
Ah, má bínú, tiẹ̀ náà ni mò ń ṣe, kitchen ni mo wà. Mo ń ṣe oúnjẹ tó máa jẹ ni.
Oh, okay. Kí lẹ fẹ́ fún mi jẹ?
Ẹ mo ní kí n ṣe jollof rice àti chicken.
No, jollof rice òun mi jẹ lénìí. Yeah, I feel like ẹja odò kẹ́ fi ṣe pepper soup.
Ẹja. Ah.
Ẹja tó bá tóbi dáadáa.
Ibi tá ti máa ń rí ẹja yẹn jìn. Tí bá tẹ̀ ní kára lọ́dọ̀ àwọn ìyá Lẹ́à. Wọ́n lè ní ìtò fi bẹ́ẹ̀ ṣe mú ní irú time tá wà yìí.
Anywhere tó bá ti máa rí nǹkan tó wù mí jẹ nìyẹn dẹ̀.
Ibẹ̀ yẹn jìnnà, máa tó 2 to 3 hours.
Jẹ́ kó lọ rà, kò bá take care ní 4-5 hours, èmi náà kò ń ṣe pé máa tètè dé. Yeah. Èyí tó tóbi dáadáa. Rán ṣàbí náà.
Ẹ oh, okay, òun náà ni mo ń try láti figure out. Ẹ okay. Mo tẹ̀ mọ àwọn ìyá Lẹ́à gan ẹja wọn ti di ràlẹ̀ ràlẹ̀ báyìí. Bóyá kó kúkú lọ sísàlẹ̀ odò gọ̀gọ̀gọ̀gọ̀ tó ti ń kọjá sínú apẹ̀rẹ̀ jáde wá sókè. Òyìn máa better. Ó dẹ̀ máa cheaper, ó dẹ̀ máa tún tóbi, ó máa fresh. But yẹn máa tóbi 4 to 5 hours, òyìn jìnnà gan-an. Traffic and all that. Ó jì bí kéèyàn travel ni o.
Iṣẹ́ kí ló gbà? Jẹ́ kó lọ, nǹkan tó wù mí jẹ nìyẹn, pepper soup ẹja yẹn kó tóbi gan. Kò bá lo 3 hours kó tó lè ran, in fact ran báyìí, ran right away kó kúrò nílé kó lọ bá mi rà.
Kó lọ. 4 to 5 hours. Kó lọ.
Yeah, nǹkan tí mo fẹ́ jẹ nìyẹn díẹ̀.
Okay, á lọ sìn. Mo ti gbọ́, mo ti gbọ́. Alright. Ṣáà má bínú sí mi tó ń jọba tètè rẹ dí ìwọ ni o. Torí tó bá lọ tètè dé. Okay, ó ti dà. Mo ti gbọ́.
Ṣebí house help yín lẹ fẹ́ rán jáde?
Ẹ òun ni. Àṣàbí.
Yes, darling. You know I'm so much in love with you. Yes, don't do what I won't do, okay? Yeah. Mo sáré wá sí orí òkè ni. Ṣé ìwọ náà ló sọ fún mi pé kí n má máa fàdúrà ṣeré? Yeah, ó ti fàdúrà kọ́ mi. Yeah, mo wá gbàdúrà. Àmín, àmín, àmín. It's okay. No problem. So, màá pè ẹ́ tí bá ti kúrò lórí òkè. Gbogbo àlè lọ. All right. Bye, my darling. Bye.
Good afternoon, sir.
How are you?
Fine, sir.
Sure, okay.
Okay, sir.
Sir, we have Royal, Deluxe, Standard, and Mini Standard.
Ah.
Yes, sir. Which one do you want, sir?
Ah. Ṣé wọ́n ṣẹ̀ gbà wọ́ síbí ni?
No, kò tí pẹ́, sir.
Who do we have here?
How are you?
Fine.
Staff ẹ̀ ń polówó yàrá fún mi.
Ẹ kúkú ní bínú ni, ara àwọn tá a ṣe employ síbí báyìí ni, má bínú. Ẹ ṣé o ò dá wọn mọ̀ ni? Ṣé bí mo sọ fún ẹ pé room 301 tí mo ní pé kò sí anybody tó dé gbọ́dọ̀ gba yàrá yẹn, pé kẹ̀kọ́ máa lọ síbẹ̀ kẹ́ máa clean ẹ̀. Ṣé bí mo fún ẹ ní instruction, àwọn ni wọ́n sanwó bẹ̀ yẹn náà, wọ́n yẹ ẹ̀ náà sán bẹ̀ yẹn.
Oh, mi ò mọ̀ pé àwọn ni. Ẹ má bínú, sir.
It's okay.
I'm sorry, sir.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ìwọ, ẹ́ kí ló ṣe ẹ́? Mo wà ní kí n má sọ̀rọ̀ ni. Ṣé èèyàn ń jẹ nǹkan lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta kó dẹ̀ sáà ni? Àtẹ̀jẹ́ nǹkan tí ó dùn.
Ah, ẹ má worry, màá wá bá yín ní inú yàrá, ẹ̀yin ẹ máa lọ sókè tí yín.
Ó better o.
Yeah, màá wá rí yín.
Mo ní meeting kan náà actually, so káwọn èèyàn tó dé, jẹ́ kí èmi àti ẹ sáré rà.
Ah, no, no problem, no problem. Tí bá ṣe tán sìn.
So tó bá kọ̀ tó dẹ̀ wá, rán ọmọ iṣẹ́ ẹ wá kó wá bá mi.
Ó ti yé mi. Ẹ má worry, èmi máa wá rí yín lókè.
Hmm?
Yeah,
Okay.
Yes, sir.
All right, dear.
Yes, sir.
You're a good girl.
Thank you.
Mr. Yi, ẹ má worry, ẹ má lọ sókè, màá wá rí yín.
Ah, leave me. Leave me.
Ẹ̀hẹ́n. Ee, kí ló dé? Ṣé bó ṣe máa ń wo gbogbo àwọn customer wa tó bá wá síbí nìyẹn?
No, ma. Mo kàn wò pé the man is cute.
The man is what? Are you stupid?
I'm sorry, ma.
Oh, so tí màá nìyẹn tó bá dẹnu ìfẹ́ kọ ẹ́ sìn, wàá gbà fún. As in what, as in wàá lọ sínú room ẹ̀, wàá lọ rí lókè.
No, ma.
Tí wọ́n bá bí ẹ dá, jẹ́rìí ẹ ní room 301. Tí wọ́n bá bí ẹ dá, jẹ́rìí ẹ ń bẹ̀. What nonsense! The man is this, man is that.
Ẹ má bínú.
Ah, anyways, mo lọ bẹ̀ ń sìn, máa sọ fún tó bá ti rí ẹ, kó lé ẹ dànù.
Nobody holy pass oh.
I'm going to his room now.
Holy, holy.
Mi gbọ́dọ̀ rí ẹ yàrá wọn.
Okay, ma.
Make you no dey form holy, holy. Holy, yeah. I said nobody holy pass oh. Make you no dey form holy, holy. Nobody holy pass, everybody dey throw pass.
Bàbá ẹlẹ́ja.
Wo, ìwọ gangan lẹja tí mo fẹ́ jẹ.
Abẹ́rẹ́ ni.
Ṣé o mọ̀ pé ẹja bọ̀kún ńlá ni wọ́n ni?
Bó bá wá wé lẹ́yìn tí màdàmú wa ń kọ.
Tí madam bá wo, a ti jẹ yẹn títí títí ó ti sú wa. Kò make sense mọ́. Gbà bẹ́ẹ̀.
A jẹ́ pé bó bá yá, ọ̀lẹ́jà tèmi náà ti sùn ọ̀nà.
Láíláí, nígbà tí mo ò ṣí eré, ṣó ti gbàgbé ní Àṣàbí? Ìjọ́ kẹta tó wọnú ilé wa ni mo ti ń jẹja ẹ̀. Kò dẹ̀ sú mi, kò dẹ̀ lè sú mi láíláí. Mi ò mọ nǹkan tó fi ṣe o. Mi ì mọ ibi tó ti ṣe o. Ṣé wọ́n foyin sí ni? Ṣé ṣúgà wà ń bẹ̀ ni? Mi ò lè kúrò bí láíláí.
A jẹ́ pé ẹja tèmi ó dùn ju ti màdàmú lọ.
Fíìfíì, kí ló fi ń wéra wọn yìí? Ẹja ọ̀bọ̀kún ńlá nìwọ̀n. Ìṣínwíní báyìí ní tí màdàmú tẹ́lẹ̀ nù.
Tí lóòótọ́.
Ẹja ọ̀bọ̀kún kò sí bó ṣe lè jẹ́. O lè jẹ bíbọ̀, o lè jẹ díndín, o lè ṣe ní mòóyò, wọ́n lè ṣe pẹpẹ súpù, anyhow lèèyàn fi lè jẹ.
Iyọ̀lá sọ̀wárẹ̀.
Ẹ́ Àṣàbí.
Ẹ̀yin tá a fi ṣàwòkọ́ṣe, ṣe lẹ́ ń dojú tì wá. Ẹ̀yin tá a fi ṣe role model,
Má jẹ́ nǹkan yìí, má jẹ́ nǹkan yìí.
ẹ ṣe role model ẹ jẹ́.
Ṣùfà. Ṣùfà.
Kí ni èwo ní ṣùfà? Kí ni?
Sorry, driver. Ṣáà ti dé nọ́mbà 35 ni.
Ṣé nọ́mbà 35 lẹ́yìn sọ pé ń lọ ni?
Ṣé bí mo sọ ibi tí mò ń lọ fún yín?
Èmi ò mọ̀. Bàtà ọ̀gá nọ́mbà 35 lẹ́ lọ, ṣé ó yẹ kẹ́yìn náà gbé yẹ fún ṣe títẹ̀ kọ̀ sáà ń gbóni. Jésù wà wẹ́mi, Jésù wà wẹ́mi, ṣé Jésù jólùwẹ̀ ni? Ó lọ fẹ́ wá nọ́mbà 35 sí báyìí.
Ṣé bí mi sọ fún yín?
Èmi ò mọ̀ pé nọ́mbà.
Àǹtí! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ibo ni nọ́mbà 35 ní ọ̀nà yìí?
Ẹ sì débẹ̀, ẹ ṣì máa rìn síwájú. Tá bá ti súnmọ́ wájú díẹ̀ ṣe máa rí Ìyànà kan by the right by ẹ̀yà síbẹ̀ tí máa rí nọ́mbà yẹn bẹ̀. It should be around somewhere here.
Ẹ jọ, ṣe nǹkan tó ń try láti sọ́ọ̀sì ni pé tá bá ti lọ́nsìn, first turning by the right báyìí, káyà síbẹ̀ ká máa wọ àwọn nọ́mbà Ẹ ṣé gan.
Ẹ ti máa rá àwọn nọ́mbà yẹn bẹ́ẹ̀.
Mercy, ṣó ti yé yín báyẹn?
Mo ti bọ̀ wẹ̀ bọ́ mi lọ.
Kí ló dé?
Mo ṣe máa lọ, ẹ fọ́ nìkan ṣá, ẹ máa fọwọ́ kọ́wọ́ tèmi.
Nigerians.
Ẹ fi Nàìjíríà sílẹ̀, ibi tẹ́yìn náà ti wà ṣẹ́ṣẹ́ ọ̀fẹ́ lẹ́yìn ṣe, ṣèbó lẹ́gbẹ́rin sétí. Lẹ́yìn kan Jésù lómi wẹ̀, Jésù lómi wẹ̀.
Àṣàbí, Ọlọ́run má jẹ́ kó pa mí.
Kí ni? Kí la tí wá sí?
Àti ṣe mẹ́wàá gbọ́dọ̀ ṣe nǹkan kan mọ́.
Wọ́n bọ̀ sí.
A gbọ́dọ̀ ṣe nǹkan kan mọ́. A gbọ́dọ̀ ṣe nǹkan kan mọ́. A fẹ́ pa mí ni.
Kí ni mélòó wà ní?
Kọ́ọ̀sì pàdé mi, kí ló ń ṣẹlẹ̀? Ah, màá pè ìyàwó mi sí. Màá pè ìyàwó mi. Báwo wà nìkan tí wọ́n lọ ṣe lọ? Àdúpẹ́, àdúpẹ́ fọlọ́. Ok, a máa retí ẹ̀. A máa retí ẹ̀ báyìí. Àṣírí Ọlọ́run aṣọ ẹ̀. Ok, àṣírí ìyàwó mi. Àṣàbí.
Àmọ́ ọ̀kọ̀ọ̀kọ̀ gbé mi lọ ìrajà tí mọ̀dàmú rán mi o.
Àgbẹ̀ ẹ̀ lọ, ewé mi náà mo fẹ́ gbé ta.
Ẹ̀yin tá a fi ṣàwòkọ́ṣe ṣẹlẹ̀ ń dojú ti wá. Ẹ̀yin tá a fi ṣe role model, àṣe role model ẹ jẹ́. Ẹ̀yin tá a fi ṣàwòkọ́ṣe ṣẹlẹ̀ ń dojú ti wá. Ẹ̀yin tá a fi ṣe role model, àṣe role model ẹ jẹ́. Ó yẹ kójú tì yín o, ìka tó tẹ́símú la fi ròmú o. Ohun tí ó dá ò dá, kò lóko méjì, kò dá ló ń jẹ́ tí Mazingaye. Ohun tí ó dá ò dá.
Àlàbí ọjọ́ yẹn mà rè o, Pasuma o. Jíbọ́lá tí wọ́n ti rò pé kíni kò lè bá wọn jẹ́ nìyẹn mọ́. Ah ah, Kòfìtì, Kòfìtì.
Kòfìtì yín wò, mo ní kẹ́ má máa pè mí Kòfìtì, Kòfì lórúkọ mi.
Ẹ Kòfìtì, Kòfì, kí ni ìyàtọ̀ méjèèjì? Ọ̀dà náà Togorian. Togorian.
Togolist kò ń ṣe Togorian.
Gbogbo nǹkan ni mo wá gbà ìgbà eléyìí. Èmi náà lẹ́dúkẹ́sọ̀n, mo lẹ́dúkẹ́sọ̀n ó lè mọ́ pọ̀. Mo mọ̀ pé ìlú tá a wà yìí Nàìjíríà ni. Àwọn tó ń gbé bẹ̀ ní Nàìjíríà. Ẹni tó bá jẹ́ ọmọ Bulgaria, Bulgaria ni wọ́n pè wọ́n. Tí èèyàn bá wá jẹ́ ọmọ Togo, Togoria ni.
Ta lè sọ pé wà nílé?
Ẹ mọ́mì wà nílé, mọ́mì ṣèyí fún mi.
Àwọn nìkan dẹ̀ ló wà nílé.
Ṣèyí fún mi náà bẹ nílé.
Lẹ́yìn mọ́mì ṣèyí fún mi àti ṣèyí fún mi, ta ló tún wà nílé? Àbí ṣé mọ́mì ṣèyí fún mi fẹ́ máa lo machine fúnra wọn ni?
Mọ́sìnì, mọ́sìnì, mọ́sìnì báwo? Àwọn máa lo mọ́sìnì o. Báyìí pé tó ní mọ́sìnì ni o. Wọ́n mọ́sìnì ní kíní blender o. Bí kíní blender tán fi ń lọ kíní ata o. Mọ́sìnì ni o. Àti kíní tán máa fi wọ́ọ̀mù oúnjẹ o.
Bùdá díndín. Ta ló tún wà nílé lẹ́yìn mọ́mì ṣèyí fún mi àti ṣèyí fún mi?
Tó tún wà nílé. Ọ̀ kíní ni tíṣà ṣèyí fún mi ni. Tíṣà ni.
Ọkùnrin ni àbóbìnrin?
Tíṣà ẹ bá wọn bí rí ni. Ọkùnrin ni wọn. Ọkùnrin báyìí tó gùn báyìí, ó bóyá ẹ̀ tiẹ̀ fura, ó ga gangan ni ní fámìlì wọn, bóyá wọ́n máa ń gùn ni, kò yé mi. Kò yé mi. Ah, tẹ́yìn bá rí ẹ mọ̀ lè fọ́ fún gan. Ah, òun náà fáyìn díẹ̀ báyìí.
Díẹ̀ báyìí. Má rebi báyìí ń dé yìí máa sùn sílẹ̀kùn. Máa mo ní iná.
Tó onídẹ̀kùn tẹ wá sọ gbogbo tẹ wí lórí ní tó ní fẹ́ǹsì gbogbo ẹ̀lẹ́mí náà gbọ́ o. Kọ̀mọ́ tó tàfẹ́.
Confidence.
Lẹ́mẹ̀sí ẹ̀.
She no one talk here.
Bọ́kú lẹ́mẹ̀sí.
Kọfí ti rí. Kò dẹ̀ fẹ́ wí.
Baby. Ah. Eh, má bínú, mò ń pray lọ one time ni. Eh, má bínú. Oh, okay. But kí ló tí ò pago mi? Ah, oh, bóyá ó ti pé kó lọ nìyẹn. Oh, okay. Kò sí wàhálà. Mo ti gbọ́, mo ti gbọ́. All right, darling. All right. Má bínú, èmi mo tilẹ̀kùn lẹ́yìn. Tòótọ́ ni. Eh, tòótọ́ ni. Okay, má lọ sìn. All right.
Kí ló ṣẹlẹ̀?
Eh, àbúrò ọ̀rẹ́ ọkọ mi. Ó ti máa ń ṣeré nílé wa tipẹ́ náà, ó máa ń sleep over. Gbà mí ó lè wà fún one week, 2 weeks. Bó ilé wa fún NYSC wá serve. Sọ̀dọ̀ wa ló wà. Wọ́n wá pe ọkọ mi pé òun á sálẹ̀, òun ráyè wọlé. Ṣé bá dẹ̀ pa gomi? Táàgó mi ò bá tẹ lọ, ṣe bá dẹ̀ gbé títí títí tí tó máa fi wọlé. Ewu làbọ̀rọ̀ ó wà sálẹ̀.
Ṣé kò sí wàhálà báyìí?
Kí ni kò ṣàṣọrí matrimonial bed mi la wà? Àbí èwo ni wàhálà? Dé nìyẹn.
Mi ò fẹ́ wàhálà ni o.
Kò sí nǹkan kan.
Ọlọ́run ló ní kólúwẹ̀ gan ti ṣe ọwọ́ kan. Àyíká sáré ṣe kan sí.
Ah ah, aláṣejù ni jálọ jàre.
Já ṣe kan sí. Já ṣọjọ́ kan sí náà.
Dọ́bọ̀lẹ̀ jàre. Ìtẹ̀ tí ń larúkọ mọ́ mi lórí bàjẹ́ ó wà lára ẹ̀. Jálọ jù.
Fàṣẹ sí báyìí.
Nobody holy pass oh. Holy, holy. Make you no dey form holy, holy. Holy, yeah. I say nobody holy pass oh. Make you no dey form holy, holy. Nobody holy pass, everybody dey throw pass. If mommy no dey careful, teacher go pass. House girl no dey careful, papa go pass. Everybody ló ń ju pass yo. Eh, eh, eh. Even your boo get a boo. Person wife another man boo. Your hobby na mumu ẹnìkan. If you do me, I go do you. God no go vex o. If you rock me, I go rock you. Rock me, rock me, rock me. If you love me,
Ah, Kofi, báwo ni pẹ̀lẹ́? Káàbọ̀.
Mom ṣe é fún mi.
Ẹ báwo ni?
Ẹ kújọ́ mẹ́ta. Ojú yín ló ń dán yìí.
Ó lágbára jàre.
Ó kù ṣe yí fún mi.
Ẹ tíṣà ṣe fún mi ni.
Ẹ káàsán sà. Ṣe yí fún mi náà kọ́.
Ó wà nù bedroom, ó ti ṣe breakfast lọ.
Ẹ ràn wá. Madam, èmi ti fẹ́ máa lọ.
Right. Okay.
All right, ma.
Okay. Okay, thank you.
Yébo báyìí lè kú lè na fini.
Eh?
Mo nílé yín ti fine sí.
Oh.
So beautiful.
Okay, jàre teacher.
My God. Ó ṣe é fún mi.
Ẹ kí ló máa jẹ báyìí sìn?
Kó tẹ́ bá ti fún mi ni màá jẹ.
Okay, máa prepare very nice meal fún ẹ.
Ṣe bẹ́ẹ̀ yìí ni. Mọ́mí ṣe é fún mi. Ẹ jẹ́ kí n sáré wọ yàrá tèmi.
All right, all right.
Okay, ma.
Okay, pẹ̀lẹ́.
Oh, kúlé.
Káàbọ̀. Lebron Nedime àbẹ̀ kí ló sọ náà? Ṣé ṣe kó ń bú wa báyìí? Kò ṣojú bíi kó ń rí nǹkan kan.
Nobody holy pass oh. Holy, holy, holy. Make you no dey form holy, holy.
Ẹ wò, mo sọ fún yín pé mẹ́jọ péré la lè supply.
Holy, yeah.
Oh, mo wá yẹn.
I said nobody holy pass oh.
Màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà.
Mo wá yìí náà, wá yìí make sense gan.
Alcohol yìí náà ló ń dẹ́rù bà.
Mo kí ní oúnjẹ alẹ́ Olúwa ni. Oh, lovely. Àwọn wáyé wọn tó ń ṣe lẹ́yìn rẹ̀ yẹn. Ọmọ ilé wọn mi. In fact, orun tí ń kùn mí. Ó dáa gan-an di pé mo ti fẹ́ mu tèmi tán.
Ẹ tí mo vọ́n yín tán ni.
Vọ́ọ̀ yẹn ni o. Vọ́ọ̀ yẹn seriously, ó ń vọ́ọ̀ gbogbo system mi ni.
Erépo kì í sí bẹ́ẹ̀.
Mo like wine ibẹ̀.
Mo sọ fún yín pé tẹ́ bá máa fi mu kinní yìí, body yín ò lè remain the same.
Ó dẹ̀ warn mi, ó ló máa jẹ́ kó orún kùn mí. But mi ò mind. But sincerely,
Ẹ jọ̀ọ́ má bí ó dà pé fóònù mi ring, ẹ jẹ́ sáré.
orin yẹn ṣì ń gùn mi. But love, love you, trust me. Take it, take it, take it. Take more. Ìwọ náà mú tiẹ̀ tán.
Ah!
Vọ́ọ̀ ni ó ń vọ́n system mi.
Ah, wo, Ọlọ́run ṣàánú.
Ah.
Wọn bá tí mo mọ gan-an.
It's a lovely drink, honestly.
Gbọ̀ngbọ̀n kúkú ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sínsìn. Ọmọ tó níyà wọn ò ní sùn, òun gangan ò ní fojú korun. Without you, my life is incomplete.
Ẹ̀gbọ́n ṣe.
You are my sugar.
Mo wà okay o.
Àlàáfíà dáadáa ni mo bá wọn. Gbogbo wọn wà okay. Gbogbo wọn wà okay. Ah, wọ́n ṣe mí dáadáa o. Kódà ọkọ mọ́mì ṣe yìí fún mi gangan ló sọ pé àwọn máa gbé mi lọ sí NYSC zonal office lọ́la fúnra wọn. Ah. Èmi náà mọ̀ tẹ́lẹ̀, mọ̀ pé èèyàn tó nice ni wọ́n. Sẹ́yìn náà wà okay.
You be my sweetie baby.
Olúwa ṣeun. Ok, au revoir. Merci.
Life na dice, they want make you lose, make it them dance, no give them chance.
All right. Okay.
Them want take your chance, take your stand, because in no time, no time for rubber, no time for story, no time to the ralubosa, nobody holy pass. Everybody na thief o, ẹni lẹ́mọ́ bá ní bàrà wo. You are my sweetie potato, lórí irọ́. You are my rodo, lórí irọ́. You are my sugar cane, oh. Hey, everything has come. Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Irọ́ pọ̀. You be my sweetie baby. Irọ́ pọ̀. Potato baby. Irọ́ pọ̀. Your hobby na mumu ẹnìkan. If you do me, I go do you. Wetin you do me, I go do you. If you rock me, I go rock you. Rock me, baby. If you love me, I go love you.
If you love me,
Body no be firewood oh. If you do me, I go do you.
no be firewood, no be firewood.
Ooh. Ẹ̀yin tá a fi ṣàwòkọ́ṣe, ṣe lẹ́ ń dojú tì wá. Ẹ̀yin tá a fi ṣe role model, àṣe role model ẹ jẹ́. Ẹ̀yin tá a fi ṣàwòkọ́ṣe, ṣe lẹ́ ń dojú tì wá. Ẹ̀yin tá a fi ṣe role model, àṣe role model ẹ jẹ́. Ó yẹ kójú tì yín o, ìka tó tẹ́símú la fi ròmú o. Ohun tí ó dá ò dá, kò lóko méjì, kò dá ló ń jẹ́ tí Mazingaye. Ohun tí ó dá ò dá, kò lóko méjì, kò dá ló ń jẹ́. We look up to you, but you aren't making us proud. Irú òbí wo lẹ fẹ́ jẹ́? Ẹ̀gbin, ẹ̀gbin, ó tì ní lójú. Ohun tí ó dá ó dá, olókọ méjì kò dá ló ń jẹ́. Kòfídé sí, she no wan talk yeah. Kọfí ti rí, kò dẹ̀ fẹ́ wí. Ohun tójú Kofi ti rí, ṣe sọ. Ohun tójú Kofi ti rí o, kò má ṣe wí. Kofi dey see o, she no wan talk yeah. Kofi ti rí.
Pé ìyàwó mi fún mi.
Sá.
Mi ò wọlé, pé ìyàwó mi fún mi.
Ẹ wọnúlé.
Pé ìyàwó mi fún mi jọ.
Ẹ mo ń bọ̀, ẹ má bínú. Mọ́mì, wọ́n ní ẹ yes ma, wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀.
Mi ò ní o ṣí géètì tán.
Ẹ àwọn mọ́mì ó kọjá ni.
Kí ló dé tó ń ṣe báyìí náà? Ṣé mo sọ fún yín pé kí n tó gbé ọmọdé láti school pé àmì yìí kẹ̀kẹ́ ti ready fún mi?
Má bínú, má bínú.
Kí n tó drop òun camp, kí n tó jọ time ti lọ náà. Sílẹ̀ fáwọn olè.
Kofi ti rí ṣùgbọ́n kò máa fẹ́ wí ohun tójú Kofi ti rí kò ṣe sọ o, ohun tójú Kofi ti rí ó pọ̀ rẹpẹtẹ.
Enjoy ara ẹ̀. Kó má kàn dàbí pé ọ̀dọ̀ wa boring, kò enjoy ara ẹ̀.
Má máa ro much about it.
Ah,
Má ro nǹkan kan, má ro nǹkan kan ṣe ni kó yẹ ká lọ lọ́jọ́ Saturday kí Kofi náà ti enjoy ara ẹ̀.
kẹ́lẹ́ bá wo mi ò mind o. Ó ti pẹ́ tí mo ti wo Nigerian film ní cinema. Inú mi máa dùn tẹ́ bá lè jẹ́ ká lọ wò ó. There is this one tí mo ti ẹ̀ rí, the last Nigerian movie tí mo wò last. Ṣe rí, Àṣírí Ìgbéyàwó ni title movie. Ọkùnrin báyìí, ó fine ṣùgbọ́n ó ṣe ṣìnà jù. Ó ṣe ṣìnà jù. Ah! Ó wá fine. Ẹ sá ẹ rí bí dáàdi ṣe fine báyìí. Bí character yẹn ṣe fine nínú movie yẹn. Wọ́n wá lọ́mọ ọ̀dọ̀ kan, ọmọ ọ̀dọ̀ yẹn ó dúdú, ẹyin ojú ẹ̀ báyìí. Ó ní ara tí ẹ bá rí ọmọ yẹn.
Sorry, sorry, sorry. Hello? Hello? Ah, Kosi. Èwo ló ṣe? Fine. Mo ti send mail yẹn. Èmi náà dẹ̀ ti gba correspondence, so anytime from now, àwọn vendor yẹn máa rí alert. Ah, okay. Okay, no problem, no problem. Màá jẹ́ kó mọ̀ tí bá ti ṣe. Yeah. Okay then, bye.
So a máa lọ àbí? A ṣáà máa lọ.
See what I can do. See what I can do.
Kofi dey see, she no wan talk yeah. Kofi ti rí, kò dẹ̀ fẹ́ wí. Ohun tó.
Mo kọ́gbọ́n orí mi bẹ́mi náà ò kàwé o. Mo kọ́gbọ́n orí mi bẹ́mi náà ò kàwé o. Torí ìwé làgbà, ọgbọ́n orí mọ̀ ló jẹ́ bàbá. A ní ìwé làgbà o, Akàngbé. Ọgbọ́n orí mọ̀ ló jẹ́ bàbá o. Mo kọ́gbọ́n orí mi bẹ́mi náà ò.
Déńdé Barrister
Ah, Àṣàbí, ẹ mọ̀ lọ.
fẹ́ jáde kí n mọ̀ lọ wá bá ń sí géètì.
Ah, kí n bẹ̀ sí géètì mi, kémi bọ́ sí géètì. Ṣé o fẹ́ gbọ́kọ̀ jáde ló fi ní bọ́ sí géètì ni? Ṣé géètì ẹlẹ́sẹ̀ ti ju tí o kàn lè sún kínní báyìí tó kọjá lọ ni? Ó ti pọ̀ jù àbí?
Ó ti pọ̀jù àbí? Kémi mọ́ jáde ò ní ṣé èmi jẹ́ bí ọkọ̀ ni wọ́n ṣe sí géètì fún mi. Ṣé ìdúró mi lásán ìǹjú lẹ́sọ̀ọ̀sì lọ àbí ìǹjú bẹ́ǹsì lọ wájú rẹ̀ ló fi lóò lè sí géètì fún mi pé ọkọ̀ nìkan ni wọ́n mọ̀ sí géètì fún.
Sọ fẹ́ gbọ́ tọrọ, ṣé kí n mọ́ tán tó bá yẹ pé o fẹ́ gbọ́ tó tọrọ sórí nínú ilé yìí, kò sí tó lé yìí o tó kankan nú àwọn ọkọ̀ tó wà nínú ilé rárá ni o. Àti tó kéré o, àti tó tóbi, kò sí kankan tí tó nu gbogbo ẹ̀. Ìyìn lè sọ ní ìdílé yín ní fámílì ọ̀dọ̀ yín lọ́hùn-ún o, torí mi ò mọ bẹ́ẹ̀ ṣe ní property sí o, o lè wúwo lọ́hùn o, àmọ́ níbí òfúyẹ́ òfúyẹ́ ó dàbí polybag.
So wá mọ̀ pé ilé tí wọ́n ń sọ tó ń tẹnu mọ́, ẹ̀mí gbogbo ẹ̀yin tẹ̀ wà nílé ìpátá ọwọ́ èmi kìíní ló wà.
Lọ́nà wo?
Torí bí n bá dáná, bí n bá bo ègún okú, ògùn eku nínú oúnjẹ yín kò sí nǹkan tẹ̀sẹ̀, gbogbo yẹn jẹ́ ẹ̀ kú dànù ni.
Àwọn ta ni? Àwọn ta ni? Èmi mọ̀ pé èrò burúkú wà nú ẹ̀, èrò burúkú wà nú ẹ̀, mo sì mọ̀ pé ọ̀fẹ́ ṣe ń jọ kan, ọ̀fẹ́ practice ẹ̀ ní. Èmi gan ti plan ikú lẹ̀ de everybody, mo ti plan ikú lẹ̀ de everybody. Sọ̀rọ̀ mi yọ, inú mi rò pé àwọn ọ̀gá ò sì lè báyìí. Inú mi ò dá o, inú mi ò dá o. Màá sí géètì lẹ̀ kó lè mọ̀ pé gbogbo láìfù ẹ̀yin tẹ́ ń gbénu ilé ìyọ̀wọ́ mi ló wà. Kódà tó àwọn ará àdúgbò, mo lè kó àwọn ará àdúgbò gan mọ́. Màá sí géètì lẹ̀. Mo tún wá mọ àwọn èèyàn tí iṣẹ́ ọwọ́ wọn ò fi bẹ́ẹ̀ mọ́ dáadáa, tí wọ́n ní kínní. Màá pè wọ́n, màá dídí pè wọ́n ni pé ẹ má bọ̀, wàhálà kan ìjẹ́ kan ti wà ń bí. Tẹ́rù kú bá wọlé tán, Ọlọ́run gbọ́ kísìn wọn ti bẹ̀rẹ̀ sẹ́, wọ́n láì tẹ ní kísìn ní láì.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún, ẹnu lásán náà ló níbi ìtajà kàrà ò sì lásán kankan, mọ̀ wọ́rí mọ̀ bá ń sí ìmọ̀ lọ.
Ọba wá ń bí, wá ń bí sórí èmi ò ní kọ́ mọ́ lọ, àmọ́ tó bá jẹ́ pé o fẹ́ máa sọ̀rọ̀ géètì sísí níjọ́ mi, tó bá jẹ́ géètì ti bí ló ní bọ̀ sí ń bọ̀ sí, mo lè ráyè.
Ṣé wàá sọ̀kì rẹ̀ géètì tìbí tó fọkàn sí nǹkan ẹlòmíì ni ó wà sí ibi tó fojú sí ọ̀nà ògbàbẹ̀ ń sì ṣe fún ọ. Kí ni?
Tí ọmọ tí ọmọ lọ mọ lọ Mọ lọ wá o.
Mo ti ń lọ. Bọ́ bá bí ọ̀dà bó bá tó bẹ̀ tẹ̀lé mi.
Mọ lọ wá o, mọ lọ ṣe o, mọ lọ ṣe bẹ́ẹ̀ o. Mọ lọ mọ ṣe mọ ṣe mọ ṣeré kéré o, mọ ṣeré.
Àdàràdà bó ṣe.
Ẹdùn náà sọ lè ṣe ni, kò lè ṣe kọ́ńtẹ́ lẹ́nu ni ìfọ́ o, tí máa fọ́ fún ọ, mo ti fọ́ cup nu. Kí ni? Kí ni? Wo bí tó bá ti jáde tán lẹ́sẹ̀kẹsẹ̀ kò tí géètì o, mi ní lọ́bọ̀ tí o.
Ọmọ rò pé bóyá kinní o.
Nobody holy pass oh.
Ẹ̀hẹ́n. Màá kọ orúkọ ẹ tí ń dì ní.
Holy, holy.
Ìwọ ló jáde o tó ti géètì o.
Make you no dey form holy, holy. Holy, yeah. I said nobody holy pass oh. Make you no dey form holy, holy. Nobody holy pass, everybody dey throw pass. If mommy no dey careful, teacher go pass. House girl no dey careful, papa go pass. Everybody ló ń ju pass yo. Eh, eh, eh. Even your boo get a boo. Person wife another man boo. Your hobby na mumu ẹnìkan. If you do me, I go do you. God no go vex o. If you rock me, I go rock you. Rock me, rock me, rock me. If you love me, I go love you. Yeah. Body no be firewood. Body no be firewood. If you do me, I go do you. Yeah, yeah, yeah. If you rock me, I go rock me, rock me.
Ọmọ yìí ṣá.
If you love
Sígbà tí mi ò ní gba rógbó ọmọ yìí. Ọmọ yìí bó ṣe dùn. Ọlọ́run, ọmọ yìí ò ní escape mi.
Agangan sínsìn, ọmọ tó níyàwó ò ní sùn, òun gangan ò ní fojú ko.
Ah, uncle.
Beautiful Kofi, sexy Kofi. Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ìwọ nìkan lọ́mọ ni? Ṣé ìwọ nìkan lọ́mọ ni? Ọlọ́run dá ẹ pé gan. Iwájú ẹ kò pọ̀ lápọ̀jù. Ẹ̀yìn ẹ náà moderate. Gbogbo ẹ wá wà ice catchy. Kí ló?
Ah, uncle yìí fẹ́ kúrẹ́ sọ. Ṣé yìí ń wọ ẹ̀yìn mi ni?
Nígbà tí epojú mi fọ́, tó bá kọ̀yìn sí mi tó ń lọ, mò ń rẹ́yìn ẹ̀. Tó dẹ̀ kọ́ wájú sí mi tó ń bọ̀, mo rí gbogbo ẹ̀.
Ah.
Ó dùn. Come on. Tó bá ń gbórin tó ń kọ pé ọ̀rẹ́ mi ká máa purọ́, ká mú tẹ́gàn kúrò, Kofi dára lóbìnrin.
Ah, uncle. Ah, uncle yìí o.
Ṣé wọ́n okay? You know what? Àtìgbà tó ti dé àti treat ẹ̀, you know, ibì kan wà tèmi ti máa ń ṣe fàájì bẹ́ẹ̀. Ṣó máa ń jẹ isewu?
Gbogbo yẹn làwọn máa ń jẹ. Ìgbà tí mo tọnú, tí mo wà ní Ghana, sí egun kankan báyẹn la máa ń jẹ.
Máa gbé ẹjẹ isewu kan ó bad. Lẹ́yìn ẹ̀, a máa lọ sílé, okay?
Ẹ ṣáà ní pé torí èmi ti pé mọ́mì pé èmi ò ní pẹ́ délé o.
No, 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 má bother rẹ. This is your seat belt. Kájọ lọ ṣe fàájì.
Ká máa lọlé.
Sexy Kofi. You are so beautiful.
Thank you, sir.
Ah, ah. Kofi Nene. Kọ́ mi tiẹ̀, kọ́ mi díẹ̀ nínú èdè yín tí wọ́n bá fẹ́ sọ wípé "I love you" lédè yín, báwo lẹ ṣe máa sọ?
Ah, tẹ bá fẹ́ sọ pé I love you, jíọ ń love me.
Kofi jẹ́ ọmọ love ẹ.
Ah, ẹ̀yin náà ti mọ̀ ọ́ sọ. Díẹ̀ díẹ̀ ni.
Jẹ́ mo love ẹ. Ah, no, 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 no. Oh, sweet, oh, sweet, oh, sweet. No, I like ma try láti mọ èdè mi.
Very, very good.
Ah, oh, yeah. Kofi, Kofi, Kofi. Àfàìmọ̀ kí n má bàa sọmọ tí ń bá bí ní Kofi.
Ah, ìyẹn tẹ bá ti fi lọ́jọ́ Friday.
Friday. Oh, my work eh. But I'll talk to my doctor. No, because me, if I gbàgbé Kofi, I want you to keep coming to my memory, you know what I'm saying? Oh my goodness, Kofi.
Ẹ̀yin tá a fi ṣàwòkọ́ṣe,
Yeah, uncle, nice uncle.
ṣe lẹ́ ń dojú tì wá.
It's okay, it's okay, it's okay.
Ẹ̀yin tá a fi ṣe role model, àṣe role model ẹ jẹ́. Ẹ̀yin tá a fi ṣàwòkọ́ṣe, ṣe lẹ́ ń dojú tì wá. Ẹ̀yin tá a fi ṣe role model, àṣe role model ẹ jẹ́. Ó yẹ kójú tì yín o, ìka tó tẹ́símú la fi ròmú o. Ohun tí ó dá ò dá, kò lóko méjì, kò dá ló ń jẹ́ tí Mazinigaye. Ohun tí ó dá ò dá, kò lóko méjì, kò dá ló ń jẹ́.
Baby,
Hello there. How are you?
Yeah, mo wà. Kofi ló pè mí sìn, ó lóun ti ń try láti reach ẹ pé nọ́mbà ò lọ, pé kí n bóun sọ fún ẹ pé òun lè má lè wálé lálẹ́.
Ah. Kofi wá ńkọ́?
Wẹ̀, ó ní òun pàdé ìkan náà táwọn jọ lọ sí school ní Kútọ́nù pé so wọ́n fẹ́ hang out.
Oh, I see. Oh, okay. Okay.
Ah, èmi máa wà bí mo wà nínú terrible traffic. Stand still ni mo wà báyìí. Ọlọ́run, irú àwọn traffic tó máa ń bí mi nínú rèé, èèyàn lè wà nínú ẹ̀ títí di òru 1, 2. Gbogbo ẹsẹ̀ mi kàn tiẹ̀ ń gbọ̀n báyìí ni.
Wow. Ìrìn alẹ́ nìyẹn máa fẹ́ dé o. Bóyá kó má kúkú rìnrìn alẹ́ o. Bóyá kó wá hòtẹ́ẹ̀lì kan bẹ̀ kó rọra sùn.
Èmi náà ń rò ó pé kí n wá ibì kan sùn sí jàre. Wọ́n máa di pé Olúwa ẹ̀ ń wa mọ́tò lóru.
Kó lọ́ọ́ máa ṣọ́ wa o. Ṣé bí kí ilé ọ̀la ti mọ́ ni? Bẹ́ẹ̀ ni, tí ilé ọ̀la bá dẹ̀ ti mọ́ wa máa bọ̀.
Ẹ máa pray kí n tó sùn, definitely. Mo kàn ní kí n sọ́lẹ̀ yẹn ò túmọ̀ sí pé mo lè má wálé, but
Oh, thank you for the respect. Thank you, my love. Okay.
It's okay, darling. All right, Mama, update her. Love you, darling. Don't do what I won't do. Okay? Bye there.
Kọ́lọ́n jí wa rẹ̀, kò sí wàhálà. Ó dà, ó dà.
Ẹ jọ̀ọ́, Kofi èwo?
Ìwọ ni now. Kò yé ẹni.
I can't remember having that conversation with you.
Gbàgbé ẹ̀, mo ń create a platform tó máa wà comfortable fún wa ni. You see, bí mo ṣe ní ká wá ṣe fàájì ń bí báyìí, fàájì yẹn lè wọra kó wá di pé a máa decide pé à lọlé mọ́.
Ẹ wò, ẹ wò, ẹ jọ̀ọ́, fàájì tẹni ká wá sí bíbá ẹni ká sí. Tẹ bá dẹ̀ ti mọ̀ pé ẹ fẹ́ mọ tí ẹ ní lè drive lọ, ẹ jọ̀ọ́, bóyá kẹ́ book Uber fún mi.
Ọkàn ẹ balẹ̀, ibi báyìí ilé. Ilé tá ń gbé yẹn náà ilé. Ṣé ní bí báyìí? Yàrá kan wà níbẹ̀ tó yẹ pé wọn bí wọn dá kọ́ gbé fẹ́ lómi, mo ti san owó ọdún kan lẹ̀ síbẹ̀. Yeah, so ilé náà la wà. Tó bá jẹ́ iṣẹ́ tó ló fẹ́ jẹ tán sí fàájì wọra, we can actually sleep tá a bá fẹ́ sùn.
Irọ́, tá a bá ti ṣe fàájì tẹni ká wá ṣe, ká máa lọlé.
It's okay. It's alright. Tó bá insist. But trust me, you can be comfortable here too.
Tá a bá ṣe tán, ká máa lọlé.
It's alright, it's alright. Tó bá insist. Tí ẹ wá lọ jẹ́ iṣẹ́ ìwé náà.
Holy, make you no dey form holy holy. Holy yeah. I said nobody holy pass oh. Make you no dey form holy holy. Nobody holy pass, everybody dey throw pass. If mommy no dey careful, teacher go pass. Ask girl no dey careful, papa go pass. Everybody ló ń ju pass yo. Eh eh eh. Even your boo get a boo. Lebu. Person wife another man boo. Lebu. Your hobby na mumu ẹnìkan. If you do me, I go do you. God no go vex o. If you rock me, I go rock you.
Ah, jókòó.
Rock me, rock me, rock me. If you love me, I go love you.
Mo ń bọ̀.
Yeah. Body no be firewood. Body no be firewood. If you do me, I go do you.
Hi. How are you? Sure. Yeah, mo dé restaurant sí wọn lọ́mọ tó wà ń bẹ̀ ò sí ara wọn.
If you love me,
Yeah.
Body no be
Mo fẹ́ ìṣèwù.
Bọ́mọdé gbọ̀ngbọ̀n kúkú, ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sínsìn.
Yeah. Just one plate. Yeah.
Ọmọ tó níyà wọn ò ní sùn, òun gangan ò ní fojú ko.
But yàrá mi nìkan gbé wá bá mi. Ó yí ẹ. And oh, fún mi nọ́mbà yìí náà. Eh? Eh? Yeah. Ó yá, jẹ́ ká lọ.
Kí ló dé? Èyí náà wájú kò síbi ká ṣe kọ̀tẹ́.
No, a lè máa jẹun níbi tó public báyìí. Let's get to a more private place.
Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀.
Mo ti order fún.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Irọ́ pọ̀. You be my sweetie baby. Irọ́ pọ̀. Potato baby. Irọ́ pọ̀, irọ́ pọ̀. Sugar honey. Irọ́ pọ̀.
Life na dice, they want make you lose, make it them dance, no give them chance. Them want take your chance, take your stand, because in no time. No time for rubber, no time for story, no time to the ralubosa.
Hello, Bámiṣé. Ó dàbí ẹni pé máa fẹ́ kó ṣeré wá síbí báyìí lálẹ́.
Nobody holy pass, everybody na thief o. Ẹni lẹ́mọ́ bá ní bàrà wo.
Because till tomorrow.
You are my sweetie potato.
Ọ̀la náà.
Lórí irọ́.
Okay.
You are my rodo. Lórí irọ́. You are my sugar cane o.
Okay. I'll be expecting you.
Everything na scam.
All right. Mm.
Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀.
Ṣé o enjoy? Bí mi ṣe máa wá ń ṣe fàájì ti tèmi nìyẹn. Do you understand? Ṣé tó bá ti jẹ ẹ tán, èmi àti àwa mú ẹni sí ìtàn pátá. A fi lè wà alright.
Mo lè rí èkó mo mú tọ́ mi lọ́rùn.
Ó sì máa tẹ̀ lọ́rùn. Jẹ́ kí n feed ẹ, you know. Jẹ́ ńlá, jẹ́ ńlá.
Ah, ah, ah,
Oh, sorry, sorry.
mo lè jẹ́ fúnra mi.
Yẹn bẹ́ẹ̀ la, yẹn bẹ́ẹ̀ la kò.
Kò nídìí, mo lè jẹ́ fúnra mi.
Mo kàn fẹ́ feed ẹ ní, come on.
Ẹ já lọlé.
No, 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 Kofi, Kofi. Bí mo ṣe ń ṣe látàárọ̀, ó yẹ kó ti understand pé mo like ẹ gan. Mo dẹ̀ máa tọ́jú ẹ.
Má sọ ọ́ báyìí.
Jẹ́ ń sọ bẹ́ẹ̀. Ah.
Ṣé ẹ mọ nǹkan tí mò ń sọ ni? Mo ní mi ò lè ṣe.
Wo, òun get it wrong o. Bóyá o rò pé mi àti ẹ̀kọ́ sí ẹbí tó ń pè wá ní wa. Àtún o. Ọ̀rẹ́ ni wá, a jọ lọ sí school, láti bẹ̀ làwọn èèyàn tí ń pè wá ní ọmọ ìyá. So, o kì í ṣèwọ̀ fún mi, èmi náà dẹ̀ kì í ṣèwọ̀ fún ẹ. Ó lè lọ, a lè gba arúgbó ara wa, you know what I'm saying? Máa tọ́jú ẹ o. Come on. Èmi àti àwa o.
Mo jọmídò.
Kí ló sọ?
Jọmídò.
Exactly. Mo fẹ́ ṣe ni.
Kí ni? Ṣé ẹ mọ nǹkan tí mò ń sọ ni? Mo ní kẹ́ fi mí sílẹ̀.
Èdè yín wá fẹ́ máa bá gbogbo nǹkan tó wà lọ́pọlọ mi mu.
Ah, ó yá, ẹ já lọlé. Ẹ já wa máa lọlé.
Ó yá jẹun, ó yá jẹun, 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 jẹun.
Mi ò jẹ mọ́.
Jọ̀ọ́, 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 jọ̀ọ́.
Mi ò jẹ mọ́, mo ti yó, mo ti yó.
Mo promise pé mo ní disturb ẹ mọ́, jọ̀ọ́, please.
Máa dùnnú.
Dúró jẹ́ ká dùnra wa nú. Gbogbo èdè yín ló lọ pẹ̀lú nǹkan tó wà lọ́kàn mi. Má dùn ẹ́ nú.
Mo ní mi ò jẹun ló ń jẹ́ bẹ́ẹ̀. Kẹjá lọlé.
Ó dà, má bínú, jẹun, jẹun, jẹun.
Ẹ̀yin tá a fi ṣàwòkọ́ṣe,
Díẹ̀ díẹ̀ ká wá máa lọ.
ṣe lẹ́ ń dojú tì wá.
A máa mọ tí gan tán tán.
Ẹ̀yin tá a fi ṣe role model, àṣe role model ẹ jẹ́.
Déńdé, kí a gba kọ́kọ́rọ́ já lọ.
Ẹ dùnà.
Kí ni?
Ṣé nígbà tí èmi bá gbé wọ̀ jáde ní ìsìn, nígbà tó ní màdàmú ní kí wọ́n ṣeré jáde, tí ọ̀gá bá dé, tọ́gà bá hàn ta ló fẹ́ sí géètì fún wọn?
Ṣé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ látàárọ̀ òye ọ ni? Ọgọ́ òsì ń lé, ọgọ́ ò wálé lálẹ́.
Ọ̀gá ò ní wálé wá sùn lálẹ́ yìí àbí? Níbo ni wọ́n wá fẹ́ lọ gan? Níbo ló ń darí kọ́ gangan?
Mọ̀dàmú ní ibi tó bá ti wù mí ni kí n lọ. Pé mo ti máa ń wà nulẹ̀ jù, pé sẹ́yìn lọ́rẹ̀ẹ́ tí mo lè lọ bá, àbáwọn tí mo lè lọ bá ni. Pé kí n lọ kí n sì padà wá láàárọ̀ ọ̀la.
Èkó ní kò ṣeré di àárọ̀ ọ̀la ni. Yé, níbo ni wọ́n wá fẹ́ lọ gangan?
Mo ń lọ́dọ̀ àwọn onítèmi ni o.
Àwọn oní tí ẹ wò, kí ló fẹ́ rà lọ́dọ̀ wọn?
Ìra nǹkan kan àwọn onítèmi tí ó ṣe mí dáadáa.
Àwọn oní tí ẹ ọmọ tí yóò ṣẹlẹ̀ gbogbo ẹ lọ.
Tó jà lọ. Kí ni?
Àwọn ló ń pè ní sóò tí ń gbé nọ́mbà wọn ni.
Ìṣe ni mọ̀ pé wọ́n àgbà mọ́jú dọ̀là mọ̀ ni.
Kò ní lọ, agbára Ọlọ́run nọ́mbà wọn ò ní lọ. Sọ̀rọ̀ mi yọ ọmọ tá a ṣe ni pé n bá ti gbé ọ jáde ní ìsìn, ó ti yọ, èmi ó yọ wọlé padà, èmi ó wà sọ fún ìyàwó ọ̀gá pé mo ti já ọ lẹ́ o, ó ti yọ.
Ó rí i pé yóò lọ. Gbogbo ohun tó ń san ẹ̀yìn etí mi ní ń bọ́ sí mọ́ gbàdúrà kí nọ́mbà ẹ̀ mọ́ lọ. Bí ò bá lọ ní ń padà wá.
Kò ní lọ, tá a ti sọ nìṣó lọ́nà, kò ní lọ ni, kò lè lọ ní.
Nobody holy pass oh. Holy, holy, holy. Make you no dey form holy, holy. Holy, yeah. I said nobody holy pass oh. Make you no dey form holy, holy. Nobody holy pass, everybody dey throw pass. Mommy no dey careful, teacher go pass.
Ẹ wá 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 wá. Kí n tó pè mí yìí, ó ṣọ̀pọ̀ everything safe báyìí. Ló ń bà mí o, because òun pè mí ní pèjáyà báyìí.
Báwo ló ṣe ń ṣe báyìí? Tèmi náà bá ti clear kó ṣe màá ní kó wà ní.
Ẹ ìbò wá sí gate máa yín kọ́.
Ẹ mo ti ránṣẹ́ ni.
Ẹ house help yín wá ń kọ́ wa ẹ̀ àṣà.
Àṣàbí, mo rán Àṣàbí náà ṣe. Má worry, má worry. Sórí bí gbogbo nílé ṣètò yìí, èmi, ìwọ àti ṣe fún mi kọ́ la wà nulẹ̀. Ó wà nù yàrá ẹ̀. Bó dẹ̀ ṣe wáyé tí 8:39 ò bá lù, òun ní wá kanlẹ̀kùn yàrá mi. Kókókó, mummy, good morning. Tí màá dẹ̀ ti dáhùn, máa padà sí yàrá ẹ̀ ni.
Ẹ pé kí n fọkàn balẹ̀ báyìí.
Kò sí wàhálà, má worry. Kò sí wípé oúnjẹ gan mi gbé dúró dání bíbá. Ó wà lókè, wà lọ jẹun gbogbo ẹ̀, ṣe gbogbo ètò.
Baby, agbára lẹ̀. Já tètè bẹ̀rẹ̀ láti ìgbà yìí báyìí.
Rọra ní sùúrù.
Ẹ́ já tètè bẹ̀rẹ̀ ní máa jẹ́ kó gún gan ni
Irọ́, irọ́, irọ́.
agbára lẹ̀.
Ṣé ẹni pé tíjà kò mí? Ṣé ẹni pé tíjà kò mí jẹ́?
Balẹ̀, kí ló ń ṣe? Èló la go? I'll buy you another one.
Mi ò fẹ́. Ẹ fi mi sílẹ̀ bọ́jọ́ mi dọ̀.
Kí ló sọ? Come on.
Máa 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 tẹ́tà tó ẹ máa sọ gbẹ. Tẹ́tà tó ẹ máa sọ gbẹ.
Máa sọ bẹ́ẹ̀.
Ṣé yẹ wo? Ìjọ sí dòwe. Ṣé tí kìíní tó bá bá yín? Tí kìíní tó bá bá yín?
Má sọ bẹ́ẹ̀. Okay, listen, okay.
Máa máa.
Okay, Kofi, name your price. 200K, 300K, 400K, 500K.
I don't want. Mi ò fẹ́. Rárá. Máa sọ báyìí nínú àwẹ̀.
Ah, see, advantage tó ní ni pé mi ò kí ń pẹ́ rárá. 2 minutes noodles ni mi.
Ẹ kí ló kọ́ mi?
Ó túmọ̀ sí pé o fẹ́ make 500K in 2 minutes.
Ah, mo ní mi ò fẹ́ ọ.
Wàá fẹ́.
Ayé. Máa máa máa.
Ó yẹ kójú tì yín o. Ìka tó tẹ́símú la fi ròmú o. Ohun tí ó dá ò dá, kò lóko méjì, kò dá ló ń jẹ́ ní Mazinigaye. Ohun tí ó dá ò dá, kò lóko méjì, kò dá ló ń jẹ́. We look up to you,
Oh, serious?
but you aren't making us proud.
Oh, we'll try. How do you do it? To man last that long?
Natural ni.
You need retire.
Ọlọ́run fi fún mi ni. Tó bá ń gbọ́ natural, kò sí nǹkan tí energy yẹn pọ̀.
Hmm? Hmm?
Tó bá ń gbọ́ energy 1000. Ìwọ nìkan ló ní gbogbo ẹ̀.
Ìlò tọkọ mi gan lomi ló máa ń lò mí, kí ló ṣẹlẹ̀?
Mo kí mi máa ń like láti máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ gangan ni. Máa bẹ̀rẹ̀ láti sàlẹ̀.
Bẹ́ẹ̀, nǹkan tó fi like it.
Ó ti yí ẹ, wàá máa lọ sókè díẹ̀ díẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mi máa ń like ẹ nìyẹn. O kò máa ń like kí n máa rush ẹ, nǹkan sáré dé ká ṣe gbúdúgbúdúgbúdú.
Àjọ mi kan, mo máa ń gbádùn ẹ̀ náà.
Akọ́ra máa gbádùn ẹ díẹ̀ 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 díẹ̀. Mo máa ń like.
Rọra, má tún jẹ́ ká tún bẹ̀rẹ̀ mi báyìí.
Ah.
Ẹ kú fàájì o.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, pẹ̀lú sóhun. Mo dáràn, mo dáràn.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ìyọkọ mi, ìyọkọ mi, ìyọkọ mi, ìyọkọ mi, ìyọkọ mi, ìyọkọ mi, èèwọ̀ tí yóò ní kọ mi. Ìyọkọ mi, ìyọkọ mi, èèwọ̀. Bone straight yẹn máa rà fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tí yóò ní bàjẹ́, ìyọkọ mi, ẹ ṣàánú mi. Ìyọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe lókùrù, ìyọkọ mi. Báwo lè ṣe ń ṣe báyìí? Mo mọ́wọ́ yín.
Ẹ jẹ́ ń bẹ̀.
Ah ah, mi ì lè poison yín. Ẹ̀yin ni mo ṣe fún un.
Ẹ torí ẹ̀ náà ni mo ṣe ní kẹ́ jẹ́ ń bẹ̀. Àbẹ́ fẹ́ fún mi ní ìjẹkújẹ jẹ.
Ah.
Ẹ jẹ́ ń bẹ̀.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, ó dáa. Mo jẹ́ ẹ̀, ó dáa. Ah ah, baby, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ lórí? Pẹ̀lẹ́.
Ó máa dìpù gan.
Yeah.
Kí ló ṣe ń bẹ̀?
Àwọn kan ló ń jà ni mo try láti separate wọn. Àwọn fún mi ní issue.
Ọlọ́run máa ṣàánú mi kẹ́, kí ni gbogbo ilé ìbá? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ó yá wá lọ ṣáwà kí n arrange kó lọ kó sùn.
No, it's okay, it's okay, it's okay. Chicken nìkan ló ṣe fún gbogbo ilé ni.
No, ah, mo kàn ní kí n fún ní special treat tí mo ṣe ṣe chicken fún.
Ah, that's okay. It's all right.
Okay.
Kí ló ṣe?
Mi mọ̀ bóyá kí n sáré lọ yọjú sí mi mọ̀ àbí báwo wà ní. Kí ló bí nínú ọ̀sìn báyìí?
Ignore. Ignore, yeah, jọ. Ignore.
Mọ̀ pé àlejò wa ni àní lè ṣe wá.
It's all right. Ignore her. Ignore. Ignore.
O sure?
No, ignore. Just ignore her.
Àbí mi ṣàfihàn nǹkan sí. Ṣebí kó lè kínú ẹ lè yọ náà ní gbogbo ìtòlúwẹ̀ ń ṣe ìbáyìí.
Kofi dey see, she no wan talk yeah. Kofi ti rí, kò dẹ̀ fẹ́ wí. Ohun tójú Kofi ti rí, ṣe sọ. Ohun tójú Kofi ti rí o, kò má ṣe wí. Kofi dey see o, she no wan talk yeah. Kofi ti rí yeye, kò dẹ̀ fẹ́ wí. Ohun tójú Kofi ti rí, kò ṣe sọ. Ohun tójú Kofi ti rí o,
Ah,
Kí ló dé tó dá mi dúró náà?
ó pọ̀ gidi gan.
Ṣé o tún mọ bó ṣe ń lo fóònù mọ́ ni?
kọ́sì tí ó jà.
Mi ò like ẹ o, mi ò like mo ti máa sọ fún ẹ o.
Zina
Èwo ni kọ́ọ̀sì tí ó jà?
Àṣà ti já ẹ báyìí. Àṣà ti já ẹ.
Kó sì lọ́jọ́.
Jẹ́ ká lọ. Alpha, jẹ́ ká máa lọ.
suma
Ṣé wàá drive?
No problem.
suma suma. Ìjẹ̀mí ló kú lómi lè kó ló máa ro Kofi. Kúlómi lè kó lè na sunumunumu Kofi. Kofi dey see, she no wan talk yeah.
Comment allez-vous?
Je vais bien.
Ẹ wá, ẹ wá wá. Ẹ̀mí ló mú tí wọ́n fún kí ẹ yé sọ èdè báyìí mọ́. Tẹ́ bá ti wà láàrin àwọn, á dàbí pé ń ṣàbòsí ni náà.
Ṣé o fẹ́ gbọ́? Kò sọ́rọ̀ àbòsí nínú ohun tá a jọ bára wa sọ. Báwo ni àbúrò? Àlàáfíà ni mo wà gbọ́, òun lọ́hùn tá a sọ.
Ọ̀tá bá ti jọ wà, ẹ máa sàn tá a gbọ́. Jẹ́ ká náà kí báwo ni.
Àlàáfíà.
Ah, àbúrò mi, ojú ẹ̀ ló ń dán yìí o. Àrí wọ́n yọ̀kẹ́. Ó ti fi ọ̀pọ̀ rẹ̀ mi ń tọ́jú ẹ̀.
Wọ́n ń tọ́jú mi o. Àmọ́ ṣe rí ilé tàwa gangan ló ń jẹ́ drama house.
Ọ̀rẹ́ wọn máa gbọ́n kan tó sọ. Drama house. Ilé wo ni ò ní drama?
Ẹ wo, ẹ ṣáà máa wọ̀rẹ̀. Nísìnyí 30 day, ẹ jẹ́ kí mi lọ kẹ́rù mi. 2-3 days tí mo ti lò ń bíbo ti tó ká máa lọ.
2-3 days tó ti lò ó ti tó.
Kí n máa tẹ̀lé yín lọ báyìí.
Ẹ tó sọ̀rọ̀ 2-3 days, wọ́n fẹ́ máa lọ bó ṣe yẹ kẹ́. Glo nìkan ni. Dẹ̀ wá sọ fún ẹ. Yàtọ̀ sí wípé mo wá yọjú sí ẹ, ó tún ní nǹkan míì tó gbé mi wá síbi. Ṣòrí, tó bá gbàgbé, mo ṣe ìwọ náà, ìwọ ọ̀rẹ́ mi àti mọ́mì, gbogbo yín tọ̀sán tòru lẹ fi máa yọ mí lẹ́nu. Ẹ mú ìyàwó wá o. Ẹ kí ló ṣẹlẹ̀? Ìgbà kan àtàwọn kan, àwọn àbúrò mi ló ti níyàwó ló ti settle down. Kò sígbà tẹ́ ẹ ṣá wàhálà yẹn ti pọ̀ jù. Àmọ́ mo wá ní oore ọ̀fẹ́ láti sọ fún yín wípé ìyàwó tá à ń sọ inú ilé ìlú wa. Exactly. Ṣó ní sùúrù, ó sì dàbí dán lójú àbí? Ok, ó tó àsìkò kan tí mo bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ and ó dẹ̀ fọ̀rọ̀ yẹn lọ ìyàwó ẹ̀. Ẹni ìyàwó ẹ̀ dẹ̀ wọ́n ṣáà wá nǹkan ṣe sí. Ìyàwó náà inú ilé ìlú wa.
Nínú ilé yìí o, yàtọ̀ sí mọ́mì ṣe fún mi àti ṣe fún mi, àtọmọ ọ̀dọ̀ wọn, àwa tí obìnrin wọn tó wà ní.
Exactly.
Ah, má pè lọ́mọ ọ̀dọ̀ mọ́ ọ. Ah, ó ti di ìyàwó wa náà.
Ìyàwó àwa o.
Ó ṣọ̀kẹ́.
Ìyàwó ta ni? Kò pọ̀. Mọ́mì ṣe yìí fún mi. Àṣàbí níbo?
Àgú lọ, ajá lọ, tí máa pọ́n wẹ́ngẹ́ yìí lọ.
Kí ló ń sọ lẹ́nu yìí jàre?
Ẹ máa ikú ẹ, Ọlọ́run ò ní jẹ́ bùdá mi kí ni?
Ṣé o fẹ́ kí n níyàwó ni?
Àmọ́ mi ṣe fún mi ẹ bá lẹ̀ níbo.
Kofi dey see, she no wan talk yeah. Kofi ti.
Dédé!
Yes, ẹ ló ṣẹlẹ̀. Ẹ kú jókòó mọ́.
Ó yá, ibo làṣàbí sùn lánàá?
Mọ́.
Níbo ni Àṣàbí sùn mọ́júmọ́?
Àṣàbí orí bẹ́ẹ̀dì ni.
Irọ́, mo rò pórí ẹni ni. Ibo ni Àṣàbí sùn sí mọ́júmọ́ ẹ̀ní?
Ah, èmi ò lè dáhùn sí i. Ìbéèrè ohun mi ò ní dáhùn rẹ̀ lọ́wọ́ òun ló ní.
Àṣàbí, ibo ló sùn sí? Ibo ló sùn sí mọ́jú Àṣàbí? Ṣé o gbọ́ nǹkan tá à ń béèrè lọ́wọ́?
Dáhùn nǹkan tó bí ẹ náà.
Ẹ wò ó, ṣé ẹ rí yàrá tí mo máa ń sùn ní ilé lóru, mi ò bá lè sùn mọ́jú. Mo ṣáà gbọ́ yé ah kí ló lè máa ṣẹlẹ̀ nínú yàrá déndé? Bó ṣe díẹ̀ tí déndé máa bọ̀ tàbá, owó rárá, owó tún wó sí, ó wọlé padà tó máa bọ́ tàbá, ó dùn wọn àtàṣàbí. Kódà ó tún gbàgbé bàtẹ́ o, ó pè padà pé kó wá kó bàtẹ́ Àṣàbí àti déndé. Adójútì ni màá ní níwọ̀ tí mo ní mo máa fẹ́ ọ̀rẹ́ ọkọ mi, tí mo ti present ẹ well fún ọ̀rẹ́ ọkọ mi.
Ọ̀gá, permission to fall out, sir.
Are you stupid?
Kó séèyàn lẹ́nu géètì.
Sọ sí nǹkan tó sọ yìí náà.
Ah, ọ̀gá, tẹ́mi máa ní kémi sọ̀rọ̀ sí i. Sàǹgbá ò fọ́ sà. Ẹ kàṣálá ò bọ̀ sí o. Sẹ́rí jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, ibi tẹ́ ẹ bá fi ẹlẹ́mọ̀ sọ tèmi sí, ó lè mi máa sọ. Sọ̀rọ̀ mi yé yín. Ló dé ló ní èmi o, òun fẹ́ ṣe mí o. Ah, èmi sì rè èmi èé kó gáídì tó bá ti di pé èèyàn fẹ́ ṣe mí. Mo bá ní à, mo bá tẹ̀ra mi lẹ̀, ọ̀gá ó ṣe mí ó fẹ́ pa mí. Ó ṣe mí ó fẹ́ pa mí. Nígbà tó wá ṣe mí tó fẹ́ pa mí hùn, lèmi náà wá wò pé ah, ọmọ tó ṣe mí yìí jẹ́ kí mi náà so ara tèmi náà fún kí n so cracker fún. Tèmi náà bá so cracker, èmi náà bá ṣe láti gbà ló ti bẹ̀rẹ̀ sí ṣe mí, èmi náà ti ṣe bàbá ń ṣera wa títí tó fi di sí.
Nínú ilé yìí náà.
Dende, àtìgbà wo it's annoying. It's hard, you know. Àtìgbà wo ni ẹ ti jọ ń ṣera yìí?
Ọjọ́ kẹta ọjọ́ tó ti dé náà ni.
Nobody only pass o.
Ẹ má ṣe ra yín léṣe ọkùnrin yìí. Ó wà lára tiyín náà. Sẹ́yìn náà kì í yá jẹ ní. Ṣé kì í yá jẹ ní? Ṣé kì í yá jẹ ní? Ṣàṣàbí. Bọ́lá mi dúró. Èmi gan-an tí mo dúró yìí, ṣé ẹ̀sán pẹ́ fẹ́ ṣe? Ṣé ẹ̀sán pẹ́ máa ṣe tí ó máa ṣe pé mi ò gbà?
Kò kí ló sọ lẹ́nu yìí?
Nínú ilé yìí, wọ́n jọ ń ṣera wọn náà. Iyì, jọ má bínú Kofi. What do you mean by wọ́n jọ ń ṣera wọn? Uncle Iyì, wọ́n bá Àṣàbí lájọṣepọ̀ náà. Iyì!
Sorry,
Níwájú.
Please,
Iyọlá.
I honestly can't even explain.
Iyọlá. Mo bá Àṣàbí lájọṣepọ̀.
I honestly can't explain what came over me.
Kò sọ̀rọ̀ ẹ̀ mọ́.
I beg you in the name of God. I beg you. I beg you.
Mọ́mì ṣèyí fún mi. Ṣéyìn náà tún wá tì mí?
Kò á tí bó ṣe dùn tó ní torí Ọlọ́run ẹ bá mi.
Ẹ jọ̀ọ́, ẹ rò pé mi ò mọ bí tíṣà gan ṣe ń ṣí gbogbo ẹ̀ sókè tó ẹ máa ṣe bí kẹ́ máa kọ bí báyìí tẹ́ máa fi ṣe ha he ha he.
Kofi.
Ah, bọ̀dá mi nínú ilé yìí. Gbogbo ẹ̀ ni mò ń rí o.
Wait, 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 wait at that point. Tíṣà wo?
Ẹ tíṣà fi ṣe fún mi ní ọ̀jẹ̀. Àwọn ọmọ pẹ́ nínú ilé fa. Torí ẹni ṣe fún mi ò ṣe fi bẹ́ẹ̀ mọ nǹkan kan, ń pẹ́ lẹ́sìn.
Tóyà! Is it true? Tíṣà ṣe fún mi sọ ẹsẹ̀ di V. Ó sọ di V. Ah! Ó bá wọn lájọṣepọ̀. Oh my goodness.
Ṣùgbọ́n pé mo ní kó tó ṣẹlẹ̀, ṣùgbọ́n pé wọ́n ló dálẹ̀.
Oh.
Ṣé mo gbé gbogbo nǹkan lọ dára tó dá gbogbo kíní ilé?
In what way? In what way?
Báwo ni obìnrin ṣe máa wà nínú ìgbéyàwó tí ò ní lóyún àárọ̀ dalẹ́ rí? Tọkọ ò dé bọ́dà tààrọ̀ ọ̀tá tí nǹkan kan ò ṣe. Wá dẹ̀ máa jáde kiri wá máa bá mi.
You are stupid. Ṣèyí fún mi, ṣó jábọ́ látọ̀run ni.
Tí mi bá gbé gbèsè tí mo gbé tí mi ṣe, mo mọ̀ pá ṣìṣe ni mo gbà, there is no excuse for it. Tí mi bá ṣàṣìṣe tí mo ṣe, ó ṣe é ṣe kọ́mọ yẹn máa ti wáyé títí dìsín. Tí mi bá ṣàṣìṣe mi tí lè bí ṣe fún ẹ.
Excuse me.
Ṣé wọ́n ráyè tèmi?
Hey, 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 hey. So, àṣìṣe tó ṣe pẹ̀lú tíṣà ló mú Ṣèyí fún mi wá sáyé. Ah! Mo ti kú sáyé, mo ti rà sáyé.
Ọ̀gá ní sùúrù o, BP yín o.
Mo ti kú sáyé, mo ti rà sáyé. Èmi kọ́ ni bàbá Ṣèyí fún mi. Ṣèyí fún mi tí mo tọ̀. Tó ń sunkún lọ́rùn tí mo dín. Tí mo change the pampers. Mo ń gbé lọ sí school, mo sọ ẹ́ àdìjọba ọ̀dọ̀. I spent my money on that girl.
Ọ̀gá ẹ̀ náà sùúrù sí o.
So she's a bastard. Ah!
Ọ̀gá ẹ̀ náà sùúrù sí torí BP.
Obìnrin máa burú o. Oh, obìnrin máa burú o. Ah! Àbájọ táwọn kan insist on DNA. Èmi kọ́ mo ní ṣe fún mi.
Nobody so.
Ah! Ah! Obìnrin lè. Ah! Ah!
I said nobody.
Tá bá rí òpònú àpọ̀dà kankan tó fẹ́ challenge ẹnu ilé, babes, kò fún.
Mo gbà ládùúrà fún ẹ pé Ọlọ́run jẹ́ kó rí gbogbo nǹkan tí mo rí ní ọkọ, Ọlọ́run ní jẹ́ kó rí.
I still need more.
After 4 rounds.
Ah, ṣé a lè ṣe 8 to 10 ni?
Wáyà òun wà lulẹ̀, wọ́n tún sọ hi fún mi. You must be insane.
Ọkùnrin torí ẹ̀ bá pé kò kí máa ń ṣíwọ́ ẹ̀ sókè lóbìnrin.
Does it have to be my wife's birthday before I could get her a gift?
Bí Táyọ̀ ṣe ní temperature yẹn bomi sí lára rẹ̀ àtútù torí bí mo ṣe wà yìí mi ò ní kọ́bọ̀ tí mo máa fún yín.
Where do I start from? Kí ni mo fẹ́ ṣe?
Tá a bá rí ọmọ kékeré tó lọ gun orí òkè tó ga jù ní gbogbo àdúgbò yìí tó lóun fẹ́ rí nǹkan tágbàlagbà tí rí kò ní rí tó máa fẹ́rẹ́ bọ́.
Òun ló jẹ́ kọ́kọ́ mi lé mi jáde ń sìn. Ariwo mo ṣì love ẹ, mo love ẹ ló ń pariwo. Èmi ò dẹ̀ love ẹ.
I lost her to cancer 5 years ago.
Mo sọ fún ẹ times without number pé tí ìgbà tí wọlé, you don't lock this door.
Ọkọ mi yàtọ̀ sọ́kọ àwọn kan.
Láì kí mo mọ̀ pé mo wá síbí báyìí, mo ní jẹ́ kó gbé mi délé lánàá.
Jọ̀ọ́ má bínú, ṣé kí lọ dalé onílé rú ni?
Tábà dàrú àti mi, a lè rí túntò. Ingrate ni ẹ, ingrate aláìmoore.
Ẹni tó rí ẹ nǹkan lórí ẹ o, béèyàn bá sọ ẹ nù ó ti tẹ́ fèrè lọ́wọ́ onítàn á máa yín mú.
Make you no dey form holy holy. Nobody holy pass, everybody dey throw pass. If mommy no dey careful, teacher go pass. House girl no dey careful, papa go pass. Everybody ló ń ju pass yo. Eh, eh, eh. Even your boo get a boo. Person wife another man boo. Your hobby na mumu ẹnìkan. If you do me, I go do you. God no go vex o. If you rock me, I go rock you. Rock me, rock me, rock